Tiẹ̀. Hallelujah, ògo ni fún Bàbá.
Hallelujah, ògo ni fún Bàbá. Ẹ fijó ìlù yìn Ọlọ́run wa. Alààyè ni ó yìn ọ́ bó ti yẹ. Hallelujah, ògo ni fún Bàbá.
Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù gba àkóso, ayé mi dára o. Mo dìbò fún Jésù.
Mo dìbò fún Jésù. Mo dìbò fún Jésù. Jésù gba àkóso, ayé mi dára o. Mo dìbò fún Jésù.
Ẹ̀dùn táyé pé ìlọ, Jèhófà, ẹ̀dùn táyé pé ìlọ. Ẹ̀dùn táyé pé ìlọ, Jèhófà, ẹ̀dùn táyé pé ìlọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀dùn táyé pé ìlọ. Ẹ lágbára, ẹ tóbi jù, ẹ̀dùn táyé pé ìlọ.
Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ̀jọ̀ táyé pé yín lọ, Jèhófà, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ. Ẹ lágbára o, ẹ tóbi jù, ẹ̀jọ̀ táyé pé yín lọ.
Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Alágbára mo mọ orúkọ rẹ̀.
Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Ọba mímọ́ lọ́ba tí mo sìn. Ẹ̀yin Jésù kò sẹ́nìkan o. Alágbára mo forúkọ rẹ̀.
Olúwa ó dára. Yéyéyé ó dára. Olúwa ó dára. Yéyéyé ó dára. Gbéga, gbéga, gbéga. Gbéga, gbéga ó dára o. Olúwa ó dára. Yéyéyé ó dára.
Olúwa ó dára. Yéyéyé ó dára. Olúwa ó dára o. Yéyéyé ó dára. Gbéga, gbéga, gbéga o. Gbéga, gbéga ó dára o. Olúwa ó dára. Yéyéyé ó dára.
Ọba, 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 ọba títí láyé.
Ọba,
Ọba, ọba, ọba títí láyé.
Ọba
Ọba lórí ayé.
Lórí ayé.
Ọba lórí ayé àtọ̀run.
Lórí ayé àtọ̀run. Mojúbà rẹ o. Àkọ́dá ayé. Aṣẹ̀dá ọ̀run. Òkè lẹ́yìn onígbàgbọ́ bàbá mi ṣe.
Ẹ̀hún ẹ̀ṣí o.
Ọ̀run ẹ̀ṣí.
Ọ̀run ẹ̀ṣí o.
Ọ̀run ẹ̀ṣí. Ọ̀run kìíní, ọ̀run kejì, ọ̀run kẹta, ọ̀run kẹrin.
Ọ̀run karùn-ún, ọ̀run kẹfà, ọ̀run keje, ẹ ṣí sílẹ̀ kógo mi dé.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí láyé lèmi ó máa yìn ọ́ Jésù. Torí Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀.
Yọ̀ níwájú rẹ̀
Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀.
Èmi ò dẹ́ni ilẹ̀.
Títí láyé lèmi ó máa yìn ọ́ Jésù.
Mo mọ̀re bàbá o.
Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó ṣé Jésù, ó ṣé Bàbá.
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 Màá fi sọ́ọ̀rọ̀ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Èmi máa fi sọ́ọ̀rọ̀ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Torí pé
Ìgbà tó ta mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyàn fẹ́ lèmi kọ́ mọ́ sí wọn wọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògbò rẹ nínú ayé mi. Májò máyọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo.
Màá fi sọ́ọ̀rọ̀ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Èmi máa fi sọ́ọ̀rọ̀ rẹ̀ Olúwa.
Ọba ògo.
Torí pé
Ìgbà tó ta mi ń halẹ̀, ìwọ ló kọ́ lọ́gbọ́n. Ó jẹ́ kó mọ̀ páyàn fẹ́ lèmi kò mọ̀ yọ wọ́kọ́wọ́. Àti ìgbà yìí ni mo ti ń rògbò rẹ nínú ayé mi. Àjò máyọ̀ máa rá bàbà fún ọ, ọba ògo. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi láti lè wà níwájú rẹ ní òwúrọ̀ yìí. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú rẹ lórí ayé mi láti lè wà níwájú rẹ ní òwúrọ̀ yìí. Ológo tó ní ògo, gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ní gbogbo ọ̀nà ọmọ ṣe, ní gbogbo ọ̀nà ògo ní forúkọ rẹ, ní gbogbo ọ̀nà ìyìn ní forúkọ rẹ. Ẹrù jẹjẹ bàbá, o ṣé o, Olúwa o ṣé, nítorí pé àánú àti oore ọ̀fẹ́ ńlá ni, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn ńlá ni, dídára rẹ sí mi ní èyí tí mo tó fi ní àǹfààní láti lè wà níwájú rẹ ní òwúrọ̀ yìí, láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, láti lè gba ìdarí, ìtọ́ni àti ìkọ́ni tuntun mìíràn fún ìṣerere àti ìgbéga àti ìṣelógo ayé mi. Ó bàbá mi, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ láwọ̀ tí o fi hàn mí nígbà gbogbo, fún fífẹ́ tí wọ́n fẹ́ mi láti máa kọjú sí mi, ṣe mi lóore nígbà gbogbo, àti èmi àti ilé mi àti àwọn ẹ̀fẹ́ gbogbo wa. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ní orúkọ Jésù Kristi, Ọlọ́run àánú ṣàánú fún wa. Ní orúkọ Jésù, Ọlọ́run àánú ṣàánú fún wa. Dá wa láre ju bá ṣe lérò lọ. Bàbá, jẹ́ ká rọ́wọ́ agbára rẹ, jẹ́ ká rọ́wọ́ ìyanu rẹ, ṣe tiwa ní àṣepé, kí gbogbo ògo yóò sì jẹ́ tirẹ̀. Ó ṣe torí pé ìtìrí rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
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 À ń kà nínú ìwé Exodus orí 12, ẹsẹ̀ 35 títí dé ẹsẹ̀ 38. Exodus orí 12, ẹsẹ̀ 35 dé 38. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run.
Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè.
Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè.
Wọ́n sì béèrè ohun èlò fàdákà.
Wọ́n sì béèrè ohun èlò fàdákà.
Àti ohun èlò wúrà.
Àti ohun èlò wúrà.
Àti ọ̀ṣọ́ àti aṣọ ọlọ́wọ́ àwọn ará àti aṣọ lọ́wọ́ àwọn ará Egypt.
Àti aṣọ lọ́wọ́ àwọn ará Egypt.
Olúwa sì fún àwọn ènìyàn náà ní ojú rere.
Olúwa sì fún àwọn ènìyàn náà ní ojú rere.
Ní ojú àwọn ará Egypt.
Ní ojú àwọn ará Egypt.
Bẹ́ẹ̀ ni wọ́n sì fún wọn ní ohun tí wọ́n béèrè.
Bẹ́ẹ̀ ni wọ́n sì fún wọn ní ohun tí wọ́n béèrè.
Wọ́n sì kó ẹrù àwọn ará Egypt.
Wọ́n sì kó ẹrù àwọn ará Egypt.
Àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti Rámẹ́sì.
Àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti Ramsesi.
Lọ sí Sókótù.
Lọ sí Sókótù.
Wọ́n sì tó ìwọ̀n 30,000 ẹlẹ́sẹ̀.
Wọ́n sì tó ìwọ̀n 30,000 ẹlẹ́sẹ̀.
Ọkùnrin.
Ọkùnrin.
Ní àìka ọmọdé.
Ní àìka ọmọdé.
Àti ọ̀pọ̀ ènìyàn tí ó dàpọ̀ mọ́ wọn.
Àti ọ̀pọ̀ ènìyàn tó dàpọ̀ mọ́ wọn.
Bá wọn gòkè lọ pẹ̀lú.
Bá wọn gòkè lọ pẹ̀lú.
Àti àgbò.
Àti àgbò.
Àti ọ̀wọ́ ẹran.
Àti ọ̀wọ́ ẹran.
Àní ọ̀pọ̀lọpọ̀ ẹran.
Àní ọ̀pọ̀lọpọ̀ ẹran.
Amen.
Amen.
Àṣẹ Bíbélì ó sọ fún wa nípa ìgbàlà àwọn ọmọ Ísírẹ́lì nípa gbígba òmìnira kúrò lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ìmúnisìn oko ẹrú gẹ́gẹ́ bí a ṣe ń bá bọ̀ láti àná. A rí i pé lánàá a sọ fún wa wípé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n dìde, Mósè àti Árónì wọ́n kojú Fáráò láti sọ fún wípé kó jẹ́ kí àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n lọ láti lọ sin Ọlọ́run. Ṣùgbọ́n Fáráò jẹ́ kó di mímọ̀ wípé kò sí ọ̀rọ̀ níbẹ̀, wò ní lọ. Nígbà tí Ọlọ́run fi títóbi agbára rẹ̀ hàn ní onírúurú ọ̀nà nípa mímú àyà Fáráò le láti jẹ́ pé kó má lè gbà ní rọ̀rùn. Nígbà tó débì kan, Fáráò gẹ́gẹ́ tó ránṣẹ́ sí Mósè wípé ókè, òun ti gbà pé kí wọ́n máa lọ, ọ̀yá ẹ̀ á máa lọ. Fáráò wá tún béèrè lọ́wọ́ wọn wípé àwọn wo ni wọ́n lọ nínú wọn láti lọ sin Ọlọ́run. Ṣùgbọ́n Mósè dáhùn pẹ̀lú ìgboyà nínú Ọlọ́run wípé kí ni gbogbo àwọn pátápátá láìkú ẹyọ ẹnìkan àti gbogbo tí wọ́n ní pátápátá láìkú ohun kan lẹ́yìn làwọn lọ sin Ọlọ́run. Tá bá kíyèsí, Mósè dáhùn wípé kí ni kò lè rí bẹ́ẹ̀, nítorí pé kí ni ewu wà ní ojú ọ̀nà, wàhálà ń bẹ lójú ọ̀nà. Fún ìdí èyí kí àwọn ọkùnrin kí ó lọ, kí àwọn yòókù kí wọ́n dúró. Ṣùgbọ́n Mósè jẹ́ kó di mímọ̀ wípé ẹnikẹ́ni ò lè dúró, gbogbo ènìyàn àti gbogbo táwọn ní àwọn lọ. Àìpé kí ni Fáráò ṣe? Ó mú Mósè àti Árónì ó lọ dà wọ́n síta láì ṣe omi ìṣìnwọ́, odidi ènìyàn tó tún jẹ́ ikọ̀ àti ìríjú Ọlọ́run. Amen. Ṣùgbọ́n Mósè àti Árónì wọn kò bá já pátá. Kí ni ohun tí wọ́n ṣe? Wọ́n lọ síta. Nígbà tí wọ́n dà wọ́n síta, Olúwa sì kọ sí Mósè pé fi ọ̀pá rẹ̀ kan lẹ́lẹ̀. Ó fọ̀pá rẹ̀ kan lẹ́lẹ̀. Ìṣẹ̀lẹ̀ wàhálà míì sì tún ṣẹlẹ̀. Ó tún lágbàá débi wípé Fáráò tún ránṣẹ́ sí wọn, wọ́n tún wá. Wọ́n sọ pé ok, ọ̀yá ẹ̀ máa lọ, ṣùgbọ́n gbogbo yín pátápátá ẹ lọ láti lọ sin Ọlọ́run, ṣùgbọ́n àwọn ẹran yín àti àgbo yín ni kí ó dúró. Yẹn pé àwọn kan tó jẹ́ nǹkan yín ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ jáde. Mósè àti Árónì sọ pé kò sí tọ́jọ́, àníṣe àti àwọn àti ọmọdé àti àgbà àti arúgbó àtọkùnrin àtobìnrin àti ẹran àgbò àti ẹran àwọn ẹran ewúrẹ́ ni o, gbogbo tí ń jẹ́ nǹkan ìní wa pátápátá lájọ ń lọ. Ọ̀kan kò ní ṣe kí ni o, ọ̀kan kò ní dúró bó ti wù kó kéré mọ́tò. Fáráò tún yarí, ó ní kò sí tọ́jọ́, tó bá ti jẹ́ bá wọn ò lọ́bi kankan. Kí ni tó tún ṣẹlẹ̀? Wọ́n tún lé wọn dáta. Ó ní òun ò tún gbọ́dọ̀ rí Mósè àti Árónì níwájú òun mọ́. Mósè àti Árónì sì dáhùn wípé ó wí ire, nítorí pé kí ni kò tún rí àwọn mọ́ ní ojú, àwọn náà sì tún rí náà mọ́ ní ojú. Amen. Lẹ́yìn eléyìí lọ́lọ́run la ìlú yẹn kọjá láti pa gbogbo tí ṣe àwọn àkọ́bí run. Ètò mú kí Fáráò àti gbogbo àwọn ìránṣẹ́ rẹ̀ àti gbogbo àwọn alábàáṣiṣẹ́pọ̀ rẹ̀ àti gbogbo ìlú kí wọ́n sọ wípé ó tó gẹ́, gbogbo yín pátápátá ẹ máa lọ pátápátá kúrò lórí ilẹ̀ wa. Yẹn ni pé tìpá tí kúkù wọ́n tì wọ́n.
Jáde pẹ̀lú ẹ̀bẹ̀, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀, wọ́n tì wọ́n jáde pé kí wọ́n máa lọ láti lọ sin Ọlọ́run wọn. A kíyèsí wípé ibi tí a ti gbé dáńdúró lánàá nìyí. Gbogbo eléyìí wáyé, ó sì rí bẹ́ẹ̀ láti mú kí Mósè àti Árónì àti àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n lè jáde kúrò lóko ẹrú, àbí kí n sọ pé Mósè àti Árónì kí wọ́n ṣàṣeyọrí láti lè kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò nílẹ̀ Egypt lóko ẹrú, nítorí pé kí ni Mósè àti Árónì wọ́n ṣe ohun gbogbo gẹ́gẹ́ bí ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run. Yẹn pé wọn ò ṣe ohunkóhun kan lẹ́yìn Ọlọ́run, wọn ò sì ṣe ohunkóhun kan tó yàtọ̀ sí ohun tí Ọlọ́run ní kí wọ́n kó ṣe kí ni o kó ṣe. Wọn ò kánjú ju Ọlọ́run lọ, àrò sì táwọn ju Ọlọ́run lọ, wọn wà tún wá rojú nínú gbogbo tí Ọlọ́run ní kí wọ́n ṣe. Ètò tó wá jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni wọn ò tún wá bẹ̀rù Fáráò, yẹn pé wọn ò ní bẹ̀rù kankan nínú ayé wọn, nítorí pé kí ni wọ́n fi gbogbo ìgbẹ́kẹ̀lé àti ìrètí wọn sínú Ọlọ́run. Wọ́n sì mọ̀ wípé kí ni Ọlọ́run yìí kì í dání kì í dalẹ̀. So wọ́n wá gba Ọlọ́run gbọ́ ní odidi bíi wípé kí ni wọ́n ṣe àṣeyọrí. Ọlọ́run darí wọn, ó tọ́ wọn. Àná tí ń rìn nínú darí àti tọ́ni Ọlọ́run láti ṣàṣeyọrí gbogbo ohun tí Ọlọ́run ti béèrè lọ́wọ́ wọn pé kí wọ́n ṣe. Now nítẹ̀síwájú, àwárí nínú ẹsẹ̀ kẹsẹ̀ 35 tó sọ wípé àwọn ènìyàn náà sì mú àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè, wọ́n sì béèrè ohun èlò fàdákà àti ohun èlò wúrà àti aṣọ lọ́wọ́ àwọn ará Egypt. Olúwa sì fún àwọn èèyàn náà ní ojú rere ní ojú àwọn ará Egypt, bẹ́ẹ̀ ni wọ́n sì fún wọn ní ohun tí wọ́n béèrè, wọ́n sì kó ẹrù àwọn ará Egypt. Ẹ gbọ́, lẹ́yìn tí Mósè àti Árónì ti ṣe gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, àìtí Ọlọ́run paláṣẹ fún Mósè àti Árónì láti sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, àwọn náà sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, àwọn ọmọ Ísírẹ́lì náà wá sí kíni, wọ́n ṣe gẹ́gẹ́ bí ìdarí àti tọ́ni ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde láti ẹnu Mósè. Ẹ wo tó ṣẹlẹ̀, wọ́n béèrè ohun gbogbo lọ́wọ́ àwọn ará Egypt. Gbogbo tí wọ́n ti béèrè, àwọn ará Egypt wọ́n yọ̀ǹda rẹ̀ fún wọn. Wọ́n sì kó gbogbo ẹrù àwọn ará Egypt bí wọ́n ṣe ní pàtàgbára láti lè kó sí. Ẹni tó lè kó odidi ilé oko, tó bá jẹ́ pé ilé gangan ṣe gbé ni wọ́n bá ṣe kí ni, wọ́n bá gbé ilé náà, ṣùgbọ́n kò ṣe gbé. Ṣùgbọ́n gbogbo tí wọ́n lè kó, wọ́n rí báwọn ṣe kí ni, àwọn kó láì ṣẹ́kù èyí tí wọ́n ò lè kó. Amen. Mẹ kí ló tí wọ́n fi rí gbogbo ẹ̀ kó? Kí ló tí ó jẹ́ pé kí ni gbogbo tí wọ́n béèrè, bí wọ́n ṣe ń béèrè, àwọn yẹn ń dá wọn lò lọ́wọ́ kan tí wọ́n sì yọ̀ǹda rẹ̀ fún wọn, nítorí pé Ọlọ́run wọn rí ojú rere lára àwọn ará Egypt. So eléyìí, Ọlọ́run èèyàn máa ń rí ojú rere ènìyàn, Ọlọ́run tí máa ń mú èèyàn rí ojú rere ènìyàn nígbà tí èèyàn bá ṣe gbogbo nínú ìtọ́ni àti darí àti ìfinimọ̀nà Ọlọ́run. Nígbà tí èèyàn bá jẹ́ni tó ń gbọ́ràn, níwọ̀n bá tí èèyàn bá jẹ́ni tó ń ṣe kíni, tó ń gbé nínú ìfẹ́ Ọlọ́run, tí ó máa gbé nínú ìfẹ́ ara rẹ̀. Èyí ló fà tó fi rí wípé Ọlọ́run fi ń kọ́ sí wa ní ojoojúmọ́, tí mo sì mọ tẹnumọ́ fún wa lójoojúmọ́ wípé kíni, má ṣe fi ìgbẹ́kẹ̀lé rẹ sínú ènìyàn, ṣùgbọ́n fi ìgbẹ́kẹ̀lé sínú ta ni o, Ọlọ́run. Nítorí pé Ọlọ́run nìkan ṣoṣo òun la fi ni mọ̀nà tó tọ́, òun ní olùrànlọ́wọ́ tó tọ́, òun lálátìlẹ́yìn tó tọ́, òun lolùgbèjà tó tọ́. Lẹ́yìn rẹ̀ kò sí Ọlọ́run kankan mọ́. Sórí gbogbo tó fẹ́ jẹ́ láyé yìí, Ọlọ́run nìkan ṣoṣo ló ní ọ̀nà àbáyọ láti jẹ́ pé kò lè jẹ́ nǹkan yẹn. Ọlọ́run nìkan ṣoṣo ló ní agbára láti jẹ́ pé kí o lè jẹ́ nǹkan yẹn. Ọlọ́run nìkan ṣoṣo ló ní ẹ̀bùrẹ̀ tí pé agbára, àṣẹ, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn láti mú ọ débi tí ọ ń lọ, àbí débi ògo rẹ, àbí láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo rẹ padà lọ́wọ́ ẹnikẹ́ni yòówù kí o jẹ́, àbí níbi yòówù kí a gbé pamọ́ sí. Ṣùgbọ́n kí gbogbo wọ̀nyí kó tó lè wá sí ìmúṣẹ, ìwọ gángan fúnra rẹ o gbọ́dọ̀ rí wípé kí ni, ọ jẹ́ ẹni tí ó ń gbọ́ràn síta ni o, sí Ọlọ́run. Ohun tọ́lọ̀ bá béèrè lọ́wọ́ rẹ láti ṣe, o gbọ́dọ̀ rí wípé kí ni, ó ṣe. Nítorí pé gbogbo tọ́lọ̀ máa ń béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa láti ṣe, kì í ṣe fún òun tìkára rẹ̀ ló fi ń béèrè rẹ̀, ṣùgbọ́n fún àǹfààní tí ara wa gangan ló fi ń béèrè rẹ̀, fún ìdàgbàsókè, ìlọsíwájú rere àti tẹ̀síwájú rere ayé wa ló fi ń béèrè rẹ̀, láti jẹ́ pé kí èmi àti ẹ ká lè wọnú ògo wa àbí ká lè gba ògo wa padà níbi tí ọ wà, láti jẹ́ pé kí èmi àti ẹ Ká lè bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún àbí ogun àbí àwọn akónilẹ́rú, àwọn amúnisìn, àwọn adánilójú kan náà. Lọ́lọ́run fi ń kọ sí èmi àti ẹ nígbà gbogbo wípé ṣe èyí, má ṣe ṣe èyí, gbà báyìí, má ṣe gbà bí báyìí, rìn báyìí, má ṣe rìn báyìí. Ṣùgbọ́n tí wọ́n bá kọ̀, tọkọ ti kún, tó sọ pé kò sí tọjọ́ bí wọ́n sì fẹ́ ṣe nì, nítorí pé bó ti tẹ́ Ọlọ́run nìyí. Sọ fún mi, báwo ló ti fẹ́ kí Ọlọ́run kó ràn lọ́wọ́ láti débi ògo rẹ̀? Nítorí pé ọjọ́ kò di mímọ̀ fọlọ́run wípé ọgbọ́n jùlọ, olóye jùlọ, ọmọ kan jùlọ, pé Ọlọ́run ò ṣe kíni, kò mọ̀ kankan. Àǹfààní ni fún èmi àti ẹ láti ní àṣeyọrí rere, láti wọnú, láti mú kí gbogbo ìran rere ẹnì kọ̀ọ̀kan wa kó wá sí ìmúṣẹ, láti mú ká jẹni tí gbogbo ohun tí Ọlọ́run dá pátápátá, ohun gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ Ọlọ́run pátápátá kó bẹ̀rẹ̀ sí dìde fún ìrànlọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, láti jẹ́ ẹni tí yóò mọ̀ gba ìrànlọ́wọ́ láti ibi mímọ́ wá. Àkókò ní fún èmi àti ẹ ìtọ́ jẹ́ wípé kí ni kí àìláhùn wa gbòòrò, ká sì béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ gbogbo ẹnikẹ́ni tí ó wà, ìtọ́ jẹ́ pé kí ni a ó sì rí gbà padà. Èyí pé gbogbo àwọn èèyàn ẹni ayẹnijẹ tí wọ́n yàn wọ́n jẹ, kí agbára wọn kó sọnù, ká sì di aláṣẹ tálágbára lórí wọn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ kí gbogbo àwọn olóore, àwọn aláàánú, àwòrán, àwọn alátìlẹyìn rẹ, àwọn alátìlẹyìn mi àti olóore àti olùrànlọ́wọ́ tèmi àti tiẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí, kí kálukú bẹ̀rẹ̀ sí ṣalábàápàdé títí ẹ̀, kí tẹnì kọ̀ọ̀kan kó bẹ̀rẹ̀ sí ṣe ìrántí rẹ̀. Ṣùgbọ́n láti mú kí gbogbo wọ̀nyí kó wá sí ìmúṣẹ, o nídìí, mo nídìí, ẹnì kọ̀ọ̀kan wá nídìí kó jẹ́lé tí ọmọ tó ń gbọ́ràn sí àṣẹ àti ìlànà àti ìdarí Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wá nídìí láì jẹ́ni tó ń ṣe gbogbo nípa ìdarí, ìtọ́ni, ìkọ́ni àti ìfẹ́ Ọlọ́run. Ẹnì kọ̀ọ̀kan wá láti jẹ́ni tí ó fara rẹ̀ sílẹ̀, tó sì fàyè sílẹ̀ láti mọ gbọ́tọ̀ Ọlọ́run nígbà gbogbo. Nígbà tó bá ń ṣe léyìí, ìgbà yìí ló tó kó gbogbo ohun tá a ti kó lọ mọ́ lọ́wọ́, ló tó kó padà. Ìgbà yìí ló tó di alágbára àti aláṣẹ láti mọ lékè àti láti mọ borí. Amen. Ìgbà yìí ló tó di aṣẹ́gun tó di aṣẹ́gun, ìtọ́jẹ́ wípé kí ni ogun ègún àti májẹ̀mú ọ̀ràn àti gbogbo ogun ọ̀tá àtàwọn ẹni bí ò ní ní ipá àtagbára kankan mọ́ lórí ayé rẹ̀. Ìgbà yìí ló tún jẹ́ tó jẹ́ wípé kí ni ó jẹ́ ẹni tí ìkólọ rẹ̀ yóò di dídá padà fún ọ, gẹ́gẹ́ bí a sì dá ìkólọ Síónì padà tó sì dàbẹ́ ni pé wọ́n lálàá. Nígbà yìí tí ó bá fara rẹ̀ sílẹ̀ láti mọ fara rẹ̀, láti mọ rìn nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run, ìgbà yìí ló tó jẹni tó jẹ́ wípé kí ni gbogbo ògo èyí tí ó ti sọnù nínú ọ̀ràn rẹ, nínú ọ̀ràn mi, nínú rẹ nìkọ̀ọ̀kan wa lọ́jọ́ tó ti pẹ́ yẹn, yóò di rírí fún ọ, yóò di rírí fún mi, yóò di rírí fún ẹnìkọ̀ọ̀kan tí ó sì mọ jẹ́ lílò fún ọ láì mú ìnira kankan dání. Ètò túmọ̀ sí wípé kí ni ohun tí rere tí wọ́n ṣe nínú ọ̀ràn mi, ohun rere tí wọ́n ṣe nínú ọ̀ràn rẹ, ẹnìkọ̀ọ̀kan wa á dẹni tó bẹ̀rẹ̀ sí ṣe kí ni, tó bẹ̀rẹ̀ sí ní ṣe. Ogun tó jà àwọn ìran ìṣáájú, ogun tó jà àwọn ìran nǹkan yìí, á rí wípé kí ni kò ní ní pàtàgbára lórí ayé mi, kò ní ní pàtàgbára lórí ayé rẹ, nítorí pé kí ni ọbẹ̀ ọ̀ǹgbé nínú ìfẹ́ Ọlọ́run, ó ń ṣe gbogbo nínú ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. Gbọ́ mi, láti àkókò yìí lọ, tó bá ṣe tá àti rógòlò, mo fẹ́ kó yọ wípé ọgbọ́dọ̀ gbà láti máa ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, ọgbọ́dọ̀ gbà láti máa ṣe gẹ́gẹ́ bí ìdarí, ìtọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run. O sì gbọ́dọ̀ gbà láti máa rìn nínú kíni o, nínú ìlànà Ọlọ́run. Kí ni tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ mi? Kí ni tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ rẹ? Kí ni tọ́lọ̀ ń fẹ́ kó ṣe? Kí ni ọ̀kẹ́ fẹ́ kó ṣe? Àbí kí ni tọ́ fẹ́ kí n ṣe? Kí ni tọ́ fẹ́ kí n ṣe? Ẹnì kọ̀ọ̀kan wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni ohun tọ́lọ̀ ń béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹnì kọ̀ọ̀kan wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀nà tọ́lọ̀ tó ẹnì kọ̀ọ̀kan wa sí. Ẹnì kọ̀ọ̀kan wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni ọ̀nà tọ́lọ̀ ń darí ẹnì kọ̀ọ̀kan wa sí. So ibi tọ́lọ̀ bá darí ẹ̀ sí, ibẹ̀ lọ gbọ́dọ̀ kojúmọ́, ibẹ̀ ló ti gbọ́dọ̀ mójútó. Àwọn kan tó bá fi lé ọ lọ́wọ́, àwọn kan yẹn gbọ́dọ̀ rí wípé kí ni òun ṣe wọ́n bó ti tọ́ àti bó ṣe yẹ. Náà gbogbo nǹkan wọ̀nyí, láti wá ṣe gbogbo nǹkan wọ̀nyí, láti mú kí ó rọrùn láti ṣe àbí láti máa rìn lójú ọ̀nà yẹn, bó ló ṣe lè jẹ́, bó la ṣe lè ṣe, kò sí nǹkan méjì tá a lè ṣe ju pé kí ni ká jẹ́ ẹni tó ń rántí òfin àti àṣẹ Ọlọ́run, tó sì ń pa òfin àti àṣẹ rẹ̀ mọ́. Ní tó tún dàbí rẹ̀ ni wípé kí ni ká mọ ṣàṣọ̀rọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run láì sinmi àti lásàárẹ̀. Lẹ́yìn rẹ̀, kí ni ẹ̀bùn tí a fi fún èmi àti ẹ̀? Kálukú kó ṣàwárí ẹ̀bùn rẹ̀, kó sì mọ lo ẹ̀bùn rẹ̀ bó ti tọ́ àti bó ṣe yẹ. Mósè ọmọ ẹ̀bùn rẹ̀, ó sì ń lò bó ti tọ́ àti bó ṣe yẹ. Árónì ọmọ ẹ̀bùn rẹ̀, ó sì ń lò bó ti tọ́ àti bó ṣe yẹ. Àwọn tí wọ́n, àwọn méjèèjì, wọ́n wá jọ ń ṣiṣẹ́ papọ̀.
Pẹ̀lú ẹ̀bùn wọn nípa lílò gẹ́gẹ́ bí Ọlọ́run ti fún ẹnì kọ̀ọ̀kan wọn, wọ́n sì jẹ́ ẹni tó ṣe kíni, tó ń ṣàṣeyọrí. Lẹ́yìn rẹ̀, àwọn ọmọ Ísírẹ́lì náà, àwọn náà wọ́n ti kíni, wọ́n ṣe gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà àti darí Ọlọ́run láti ẹnu Mósè àti Árónì. Yẹn pé wọ́n jẹ́ ẹni tó ń gbọ́ràn sí àwọn àṣẹ àti ìlànà Ọlọ́run. Èyí mú kí àwọn náà kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí. Èmi àti ẹ láti òní, tó bá jẹ́ pé tẹ́lẹ̀ a jẹ́ nìkan tí sábà jẹ́ létí ọmọ tó ń gbọ́ràn sí ìdarí àti ìtọ́ni Ọlọ́run, àbí a jẹ́ nìkan tí ẹ pé tí èso gbogbo nípa ìdarí àti ìtọ́ni Ọlọ́run, àbí a jẹ́ nìkan tí ẹ pé kàn mọ́ ṣe gbogbo kókó láti ṣe, kì í fi Ọlọ́run síwájú, kì í sì béèrè fún ìtọ́ni Ọlọ́run. Láti àkókò ìlọ, ẹ jẹ́ ká ṣàtúnṣe ọ̀nà wa. Tá bá ti ṣàtúnṣe ọ̀nà wa, ohun tí ó ṣẹlẹ̀ ní wípé kí ni, ìgbà ọ̀tun rere yóò dé sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ohun tí ẹnìkọ̀ọ̀kan wọn mọ̀ rí ni wípé kí ni, ohun tí ò ṣe ṣe tẹ́lẹ̀ ó bẹ̀rẹ̀ sí di ṣíṣe. Amen. Ohun tí ẹnìkọ̀ọ̀kan wọn mọ̀ rí ni wípé kí ni, ohun tó le láti ṣe tẹ́lẹ̀ yóò bẹ̀rẹ̀ sí di ìrọ̀rùn. Amen. Ohun tí ẹnìkọ̀ọ̀kan wọn mọ̀ rí ni wípé kí ni, ohun tí ẹ pé kí ni, ẹ lérò ẹnìkan kò lérò wípé òun lè ní rí láyé rẹ̀ tó ń wáyé, yóò bẹ̀rẹ̀ sí ní ànító ní àníṣẹ́kù ní ọ̀pọ̀lọpọ̀. Amen. Ètò tó dàbí rẹ̀ ni wípé kí ni, ẹnìkan ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́, yóò rí wípé ibikíbi tóun bá dé, Ọlọ́run yóò máa gbàbẹ̀ fún, nítorí pé Ọlọ́run mọ̀ rí ojú rere àti ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn gbogbo. Yóò wá jẹ́ tó yẹ pé gbogbo ènìyàn wọ́n mọ̀ kọjú sí ṣe ní oore. Ohunkóhun tọkàn rẹ bá ń gbògbẹ fún, ohunkóhun tọkàn mi bá ń gbògbẹ fún, kálukú yóò sì máa rí tiẹ̀ gbà láì ṣe wàhálà àti ìdààmú àti ìnira kankan. So bá a ṣe ń lọ nínú ìdarí àti ìtọ́ni Ọlọ́run ní gbogbo gbà, gbé ìgbé ayé tó wu Ọlọ́run. Máa rántí nígbà gbogbo wípé kíni, lẹ́yìn Ọlọ́run kò sí alágbára kankan níbi kankan tó lè mú ọ ṣàṣeyọrí. Kò sí ẹnì kankan tó lè mú ọ wọnú ògo lọ. Ọlọ́run yìí nìkan náà ni. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n gbọ́ràn, wọ́n sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run látẹnu Mósè. Ẹ gbọ́ tí wọ́n ṣẹlẹ̀, wọ́n kó àwọn ará iṣẹ́, àwọn ẹgbẹ́ àwọn ẹrú àwọn ará Egypt. Ìyẹn nìkan kọ́, nígbà tí wọ́n kó tán, wọ́n tún rí kó jáde. Ẹ gbọ́, wọ́n ní àwọn ọmọ Ísírẹ́lì sì rìn láti Rámásì lọ sí Sukomu. Wọ́n tó ìwọ̀n 30,000 ẹlẹ́sẹ̀ ọkùnrin ní àìka ọmọdé àti àwọn mìíràn tí wọ́n tún dàpọ̀ mọ́ wọn láìka wọn mọ́. Lẹ́yìn rẹ̀ àti ọ̀pọ̀ ènìyàn tí ó dàpọ̀ mọ́ wọn, wọ́n gòkè lọ pẹ̀lú àti àgbò àti ọ̀wọ́ ẹran, àní ọ̀pọ̀lọpọ̀ ẹran. Gbogbo nǹkan tí wọ́n ní lọ́pọ̀lọpọ̀ ni wọ́n kó jáde ní ilẹ̀ Egypt lóko ẹrú láti wọnú òmìnira lọ, láti lọ sílẹ̀ lérí ibi tí wọ́n ti máa fògo, tí wọ́n ti máa yangàn, táwọn ló ti di orílẹ̀-èdè, ibi táwọn ló ti di alábùkún fún, táwọn ló ti di ẹni tó ṣe kíni, ó nílé tiẹ̀ rẹ̀ fún ara rẹ̀, tó ń jẹ tó wù, tó mu tó wù, tó ń sùn bó ṣe wù, tó sì ṣe gbogbo bí ó ṣe wù. So èmi àti ẹ, tí àwọn náà fẹ́ wọ, wọn náà fẹ́ wọnú ilẹ̀ lérí rẹ lọ, tí mo fẹ́ wọnú ilẹ̀ lérí mi lọ, ohun kan ṣoṣo tí mo ní láti ṣe, láti mọ gbọ́ràn, láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run, láti mọ gbọ́ràn, láti mọ ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ Ọlọ́run, láti mọ gbọ́ràn, láti mọ rìn nínú ìdarí ìtọ́ni àti ìkọ́ni Ọlọ́run, láti mọ gbọ́ràn àti láti mọ fi Ọlọ́run síwájú ohun gbogbo, láti mọ ṣe ohun gbogbo láì fi ti Ọlọ́run sí iwájú. Bá a ṣe ń ṣe léyìí, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Olúwa ó ṣe, nítorí pé mo rí àánú gbà lọ́dọ̀ rẹ̀ tó tún jẹ́ kí n mọ ọ̀nà àbáyọ fún mi láti wọnú ògo mi lọ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ nítorí pé o tún kọ́ mi, o tún sí mi níyè láti mọ ọ̀nà àbáyọ láti rí ògo lò láyé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ fún àánú àti ìrọ̀fẹ́ láti mo rí gbà lọ́dọ̀ rẹ, láti kọ́ mi, láti bọ́ mi, láti sí mi níyè, láti mọ ọ̀nà àbáyọ láti wọnú ògo mi lọ, láti mọ ọ̀nà àbáyọ láti rí ògo, láti rí ògo mi lò láyé. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé Ọlọ́run ọ̀gá ògo, o ṣé Ọlọ́run atóbijù, o ṣé Ọlọ́run olóore ọ̀fẹ́, ìbẹ̀rẹ̀ àti òpin, yá gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Ìwọ tó tọ́ sí láti mọ ìwọ lèmi yìn o, ìwọ tó tọ́ sí láti mọ gbéga, ìwọ lèmi gbéga, ìwọ tó tọ́ sí láti mọ júbà, ìwọ lèmi dá gbogbo ògo yẹn lápadà fún títóbi àtagbára rẹ. Ògo ni fún orúkọ rẹ ayérayé. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìdìde tí wọ́n tún dìde ní ọ̀tun Láti mú mi wọnú ògo àti mú mi wọnú ilẹ̀ ìlérí mi lọ, láti mú mi kúrò nínú ìyà, oko ẹrú àti amúnisìn gbogbo mọ wọnú ilẹ̀ ìlérí mi lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àánú àti ìfẹ́ láti ìwọ fẹ́ mi, fún oore ọ̀fẹ́ àti ojú rẹ lórí ayé mi. Ìjẹ́ pé ìwọ náwó agbára rẹ láti dì mí mú, àì láti mú mi wọnú ògo mi lọ, láti mú mi wọnú rẹ ìmú iṣẹ́ ìlérí mi lọ. Ó bàbá, jọ pé àní ìwọ dìde tí gbogbo agbára rẹ fún ìrànlọ́wọ́ mi, àì láti kúrò nínú ìdè àti ìkónilẹ́rù àmúnisìn àwọn ènìyàn, àwọn ègún àti májẹ̀mú rẹ pátá, àì láti wọ ilẹ̀ ìlérí lọ. Ìjẹ́ pé èmi ò ní mọ gbọ́ ìran mọ́, àbí kò sí pé èmi ó wà nínú ilẹ̀ yẹn gangan, èmi ó kò lẹ́ni tí ẹ pé sọ ọmọ yọmọ wo ilẹ̀ ìlérí ọ̀gá àbí yọmọ gbọ́ nípa ilẹ̀ ìlérí, ṣùgbọ́n máa jẹni tí ẹ̀wọ̀n gbọ́ ohun tó wà lórí ilẹ̀ ìlérí gangan nípa agbára àti àṣẹ. Mo sọ wípé o ṣé o, Ọlọ́run, mo sọ wípé o ṣé Olúwa fún dídè tí wọ́n dìde fún mi, àì láti ràn mí lọ́wọ́, láti dì mí mọ́, àì láti mú mi wọ ilẹ̀ ìlérí lọ, àì láti kó lẹ́ni tí ń gbọ́ nípa ilẹ̀ ìlérí nìkan, ṣùgbọ́n ẹni tó wà lórí rẹ̀ gangan. O ṣé Ọlọ́run alágbára fún títóbi agbára rẹ̀ wọ̀nyí, fún ìfẹ́ láwọn yìí, fún àánú láwọn yìí, fún ojú rẹ̀ àti ìyọ́nú rẹ̀ yẹn èyí tí wọ́n fi gbà mí, tí wọ́n mú mi rí gbà, àì láti dìde fún mi, láti dìde fún ìrànlọ́wọ́ mi, àì láti mọ mú ṣe rere, láti gba wọ, láti mọ ṣògo nínú ilẹ̀ ìlérí mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí ìwọ fi mú mi rí ojú rere lára ènìyàn gbogbo láti lè mọ kóòrè ayọ̀. Olúwa, mo dá gbogbo ògo yẹn lápadà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́, àánú àti ojú rere tí mo rí gbà lọ́dọ̀ rẹ, tí wọ́n fi mú mi rí ojú rere, àní láti mọ ríre gbà, láti mọ rí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ènìyàn gbogbo gbogbo tí ń ṣiṣẹ́ ìwọ Ọlọ́run dá ní àwòrán rẹ àti tí ìwọ Ọlọ́run kò dá ní àwòrán rẹ. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayé rẹ bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣe fún ojú rere àti àánú rẹ tí mo rí gbà, àní fún ìrànlọ́wọ́ ńlá ní èyí tí wọ́n mo rí gbà látọ̀dọ̀ rẹ. Ìjẹ́ pé ìwọ ṣe mí ní láti mọ wọ́n mú mi rí ojú rere àìlọ́dọ̀ ènìyàn gbogbo, àìlórí gbogbo, lórí gbogbo tí wọ́n lọ́rùn àdá pátápátá, lórí gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ, àì láti mọ ṣe mí lóore, àì láti mọ fi ohun gbogbo tí ọkàn mi bá ti tún bá béèrè fún mi àti mọ fi lé mi lọ́wọ́. Ògo ni fún orúkọ rẹ bàbá ayé rẹ bàbá, ògo ni fún orúkọ rẹ. Èyí tó pé tí gbogbo agbára tó fi ń jọ́ lọ́run ni, àní ìwọ ti dìde fún ìrànlọ́wọ́ mi, àì láti àkókò yìí lọ, àní mo di ẹni tí ó bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ àti ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo. Àìní mọ̀ rí ìrànlọ́wọ́ pàṣẹ tí mo rí ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo nípa agbára àti àṣẹ rẹ. Òṣìṣẹ́ Ọlọ́run ayérayé, ológo jùlọ, bàbá, mo gbé ọ̀gá, mo yìn ológo. Ìjọba wọ́n ti dìde fún ìrànlọ́wọ́ mi, àní o sì bẹ̀rẹ̀ sí mú mi rí ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo, àì láti mọ rí ìrànlọ́wọ́ gbà àti láti mọ rí ìdáhùn ayọ̀ sí gbogbo ìbéèrè mi nígbà gbogbo, ọjọ́ gbogbo, níbi gbogbo, lọ́dọ̀ ènìyàn gbogbo. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ ayé rẹ bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́, kò sì dá mi láre pátápátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run àánú, ìwọ tí ṣe òfin àánú rẹ wà tó dúró títí láéláé, nínú oore ọ̀fẹ́ rẹ tó ga tó tayọ jùlọ, bàbá, mo béèrè fún dáríjì. Bàbá, dáríjì mi. Ọ̀yá ní gbogbo orúkọ jẹ́ ẹ̀ṣẹ̀ mi nà. Bàbá, dáríjì mi. Ọ̀yá wẹ̀ mí mọ́, ọ̀yá kò sọ mi di mímọ́. Ọlọ́run ayérayé, dáríjì mi. Olúwa, dá mi láre ní gbogbo ọ̀nà. Àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún bàbá. Bàbá, dárí ẹ̀ṣẹ̀ rẹ mi jì mí, dárí gbogbo ìṣàjídé mi jì mí, àní fàánú rẹ gbà mí. Olúwa, dá mi láre ní gbogbo ọ̀nà nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ. Bàbá, dá mi láre ní gbogbo ọ̀nà. Olúwa, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Olúwa, dá mi láre. Àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa kó dá mi láre. Àìdárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa, dá mi láre. Tí gbogbo agbára àní tó fi jọ̀nà, bàbá, dá mi láre. Ó yá, ṣàánú fún mi bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì ẹ̀, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, fi ẹ̀jẹ̀ Jésù pa gbogbo tí í ṣe àkọsílẹ̀ àṣedédé mi rẹ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́. Fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tí kò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, mo béèrè fún ọ. Ọlọ́run ayérayé, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ tó ga jù tó lẹ́gbẹ́ tí ò lódì wọn. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo tí ń ṣàṣedédé àti àìdára mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi wẹ̀ mí mọ́, sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó tayọ tó ga jùlọ. Ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi gbé mi ró. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre àìní gbogbo ọ̀nà nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ Ọlọ́run ayérayé. Ọ̀yá, ẹ̀jẹ̀ Jésù Kristi, ọ̀yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre nípa agbára rẹ, nípa oore ọ̀fẹ́ rẹ, nípa ẹ̀jẹ̀ Jésù á fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù á fi ṣe mí lógo. Olúwa bójú rẹ láti orí tèmi mọ̀ rẹ wá. Ọ̀yá fẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí àkúrò ṣẹ̀ṣẹ̀ mi rẹ. Fẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́ àìkọ́ gbogbo tí ṣe ìdálẹ́bi ni. Ọ̀yá fẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre ní gbogbo ọ̀nà. Ọ̀yá fẹ̀jẹ̀ Jésù Kristi sọ mi di mímọ́ nípa oore ọ̀fẹ́ àti ọ̀yá fẹ̀jẹ̀ Jésù sọ mi di mímọ́. Ọ̀yá fẹ̀jẹ̀ Jésù dá mi láre ní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi máa ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, gẹ́gẹ́ bí ìlànà rẹ̀, gẹ́gẹ́ bí ìtọ́ni rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ogun, ègún àti májẹ̀mú ìran gbogbo àti ọ̀tá gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Àì láti mọ ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ, láti mọ ṣe gẹ́gẹ́ bí ìlànà rẹ, láti mọ ṣe gẹ́gẹ́ bí ìtọ́ni àti ìkọ́ni rẹ, láti bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran gbogbo, láti bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣe iṣẹ́ òkùnkùn àti iṣẹ́ ọ̀tá gbogbo, àì láti bọ́ pátápátá lọ́wọ́ gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ẹni bí ẹni búburú ni. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Láti bàbá kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tí a bá ti gbàdúrà kó gbá létí. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi fi lè máa rìn nínú àṣẹ àti ìfẹ́ rẹ ní gbogbo ọjọ́ ayé mi, láti máa borí ogun, láti máa borí ègún àti láti máa gbogbo tí ń ṣe májẹ̀mú òkùnkùn àti ègún ọ̀nà pátápátá, láti máa borí ọ̀tá ní gbogbo ọ̀nà mi àti láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi padà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, bàbá gbé wọ̀ mí lójijì. Àì láti máa borí gbogbo tí ń jẹ́ ègún, àì láti máa gbogbo tí ń ṣe májẹ̀mú ìran, àì láti máa borí gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàwọn ìkà ẹni gbogbo, láti gba gbogbo tí ń ṣe kọlù àti ire ayé mi papọ̀ pátá, láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi papọ̀ pátá, àì láti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ìyànjẹ pátápátá. Ayé rẹ bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dá bàbá gbé wọ̀ mí lójijì. Àì láti máa borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran gbogbo ní gbogbo ọ̀nà, àì láti máa borí gbogbo tí ń jẹ́ ọ̀tá àtàwọn kan ìdí àtàwọn ìwà gbogbo àti gbogbo agbára ní gbogbo ọ̀nà, àì láti gba gbogbo tí ń jẹ́ ìrọ̀ ìtọ́ mi àti ire mi àti ògo mi àti ẹ̀tọ́ mi àti ire mi padà pàpàtà, láti gba gbogbo tí ń ṣe ìkọlọ mi padà. Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí àtàgbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ fẹ́ gbé wọ̀ mí, iná ẹ̀mí àtàgbára rẹ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ mí sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa ṣe gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀, láti máa ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ rẹ̀, láti máa rìn nínú ìlànà rẹ̀, àní láti lè máa tayọ nípa títí ẹ̀mí, láti máa ṣẹ́gun àti láti máa borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, láti máa ṣẹ́gun, láti máa borí gbogbo tí ń jẹ́ ọ̀tá àwọn ìkà àwọn ẹni búburú gbà gbogbo, àti láti máa tayọ, láti máa gba gbogbo, láti lè gba gbogbo ẹ̀tọ́ mi àti ìkólọ mi àti ayé mi padà pátá. Bàbá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ wá kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́, àní láti mọ borí, láti mọ ṣẹ́gun àti láti mọ borí gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn, láti mọ borí àti láti mọ ṣẹ́gun gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn, gbogbo tí ń jẹ́ ọ̀tá àti ìkà àti àwọn ẹni bí ẹni búburú ènìyàn àtàwọn ẹni búburú àti gbogbo agbára wọn, àní láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ire mi padà pátá, láti gba gbogbo, láti gba dágbé, láti lè gba gbogbo ire ayé mi padà, láti lè gba gbogbo ògo mi padà, àní láti mọ ní àṣọ rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti ọ̀rọ̀ agbèwò mi lójijì, àní láti mọ ṣe gbogbo nínú àṣẹ, nínú ìfẹ́, nínú àánú, nǹkan nínú ìdarí rẹ, láti mọ borí àti láti mọ ṣẹ́gun gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ọ̀ràn, gbogbo tí ń jẹ́ ọ̀tá àti gbogbo agbára àwọn ẹni bíbúra gbogbo, àní láti mọ gba gbogbo ẹ̀tọ́ mi àti ire padà, láti gba gbogbo òkú rẹ. Kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kelo ńgbọ́, à ń lọ nígbà kẹrin. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa béèrè, tí èmi ò sì máa rí gbà nípa ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi máa béèrè, tí èmi ò sì máa rí gbà nípa ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀. Ẹni tó bá rí ojú rere Ọlọ́run ní rí ìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹni tó bá sì ti rí ojú rere Ọlọ́run, tó rí ìrànlọ́wọ́ Ọlọ́run, òun ní rí ojú rere ènìyàn àti ìrànlọ́wọ́ ènìyàn. Wá gbọ́ mi, wo ẹ̀gbọ́n tó wí ni, ó ní ó mú, ó sì mú wọn rí ojú rere lára àwọn ará Egypt. Tọ́lọ̀ bá ti mú yàn rí ojú rere lọ́dọ̀ ènìyàn kan, wọ́n ò nídàá ti ṣe wàhálà lájẹ́ pé kẹ́nìyàn kan ràn lọ́wọ́. Ó rí wípé lọ́wọ́ kan tó bá ti wà níwájú ọ̀tọ̀, kí wọ́n gan kó tó béèrè ohun tó fẹ́, ẹnìyàn gangan yóò ti yọ̀ǹda ohun tó fẹ́ fún ọ. Kì á sì pé yóò yọ̀ǹda ohun tó fẹ́ fún ọ, yóò tún fún ọ ju ohun gangan tí wọ́n nílò lọ, nítorí pé kí ni? Ìrànlọ́wọ́ àti ọ̀dọ̀ Ọlọ́run wà ní, ìpèsè àti ọ̀dọ̀ Ọlọ́run wà ní, Ọlọ́run níbẹ̀ lẹ́yìn rẹ̀. So fún ìdí èyí, mo fẹ́ kí ìrẹ́ kó ṣí láti lè fi ìtara gbàdúrà yìí. Káwọ́ méjèèjì sókè. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa rìn nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìdarí rẹ̀, láti lè máa béèrè àti láti lè máa rí gbà nípa ìrànlọ́wọ́ àti ojú rere rẹ̀ níbi gbogbo àti lọ́dọ̀ ènìyàn gbogbo. Àdúrà rẹ̀ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Àìní láti máa rìn nínú ìfẹ́, nínú àṣẹ tí nínú ìlànà láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi. Ìjẹ́ pé àní èmi ó mọ béèrè, èmi ó sì mọ rí gbà nípa ìrànlọ́wọ́ àti ojú rere rẹ̀, àní níbi gbogbo, nígbà gbogbo, nínú gbogbo, àní lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní òjijì sí èyí tí èmi ó fi lè mọ rìn, tí mo sì lè mọ ṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, gẹ́gẹ́ bí àṣẹ, nínú àṣẹ, nínú ìlànà rẹ̀, láti lè mọ béèrè àti láti mọ rí gbà èmi àti nípa ojú rere àti ìrànlọ́wọ́ rẹ̀. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo fẹ́ gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà karùn-ún. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè gba gbogbo ìkólọ ayé mi padà, gbogbo rere tá a ti jí lọ nínú ayé mi lọ́jọ́ tó ti pẹ́, gbogbo rere tá a ti jí lọ nínú ìran mi, gbogbo ògo tá a ti jí lọ nínú ìran mi, èyí tí èmi ò fi lè gba gbogbo ẹ̀ padà, tèmi ó sì bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú àti oko ẹrú pátápátá. Bàbá, gbé wọ̀ mi. Gbọ́ mi dáradára. Ọlọ́run, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè gba gbogbo tí ń ṣe ìkólọ ayé mi padà pátápátá, èyí tí mi ò fi lè gba gbogbo ògo èyí tó ti sọnù nínú ìran mi padà pátápátá, tèmi ó sì lè jáde pátápátá kúrò nínú ìdè oko ẹrú amúnisìn tí ègún ran, tí májẹ̀mú ran àti tí àwọn ìka ènìyàn àti èèyàn búburú gbogbo. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, bàbá gbé wọ̀ mí. Ìwọ Ọlọ́run alágbára jùlọ, ẹlẹ́dàá ọ̀run àti ayé, ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí àti agbára bàbá gbé wọ̀ mí lódìdí, èyí tí èmi ò fi mọ ọ̀rìn nínú àṣà àti nínú ìfẹ́ rẹ̀, àti mo ṣe gbogbo nípa darí rẹ̀ láti gba gbogbo ìkólọ àti ìṣeré mi padà pàpàtà, láti gba ògo mi padà pàpàtà, gbogbo ògo tó ti sọ nínú ra mi, àyè láti lè gba gbogbo ẹ̀ padà pàpàtà, àyè tí èmi ó sì kó jáde ti gbogbo agbára àti gbogbo àṣẹ rẹ̀, àyè tí èmi ó sì bọ̀ kó lo gbogbo tí ṣe ogun ẹkún lẹ́rú, ogun amúnisìn, ogun adánidúró sójú kan náà, tí ṣe ti ègún àti májẹ̀mú ìran, tí ṣe ti ọ̀tá àtàwọn kàtà mi ní búburú gbogbo. Ọlọ́run ayérayé bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún bàbá, ó yá gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ lódìdí, èyí tí èmi ò fi mọ́ ṣe gbogbo nínú ìfẹ́ nínú àìrí ìtọ́jú àti kọ́ni rẹ, àyè tí èmi ó sì gba gbogbo tí ń ṣe kóòlù ayé mi padà, àní gbogbo tí ń ṣe ògo ayé padà, àní ògo tó ti sọnù nínú ìran mi, èyí tí gbogbo sì di gbígbà padà fún mi láì kó ẹyọ kan pápátá, èyí tí èmi ó sì kú tí èmi ó jáde kúrò, àní kúrò lóko ẹrú amúnisìn anára ayọ̀ lẹ́nu adáni sójú kan náà, àwọn ègún ìdílé àti májèmú ọ̀rọ̀ àti tí ọ̀tá àtàwọn ẹni búdá yín ká gbogbo ni. Olúwa kún mi fún ẹ̀mí àtagbára rẹ̀, iná ẹ̀mí àtagbára rẹ̀ gbé wọ̀ mí, iná ẹ̀mí àtagbára rẹ̀ gbé wọ̀ mí, iná ẹ̀mí àtagbára rẹ̀ gbé wọ̀ mí, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbé wọ̀ mí. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, á lọ nígbà kẹfà, káwọ́ méjèèjì sókè. Ayérayé ò kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nípa ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ̀, èmi ó bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ gbà látọ̀dọ̀ ènìyàn gbogbo. Èmi ó bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn láti wọnú ògo, láti fọ̀ nínú ògo, láti ṣe rere ní gbogbo ìrìn àjò ayé mi gbogbo pátá, láti mọ ní àṣeyọrí ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìran rere mi. Ọlọ́run ayérayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí jẹ́ pé nípa ṣíṣe gbogbo gẹ́gẹ́ bí ìfẹ́, nípa ṣíṣe gbogbo nínú ìdarí àti ìfẹ́ rẹ̀, èmi ó bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ ènìyàn gbogbo látọ̀dọ̀ ènìyàn gbogbo, àtìlẹ́yìn látọ̀dọ̀ ènìyàn gbogbo, gbogbo tí ń ṣiṣẹ́ ọ̀rẹ́ pátá, láti mọ ní àṣeyọrí ayọ̀ ohun rere, láti mọ mú kí gbogbo rere mi kọ́ mọ wá sí ìmúṣẹ, àti láti mọ fọ̀ nínú ògo, láti mọ fọ̀ nínú ìgbéga. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lójijì. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àní jẹ́ pé gbímọ̀ síbi láti mọ nínú nípa gbígbé nínú ìfẹ́ rẹ, rírìn nínú àṣà àti ìfẹ́ àti ìlànà àti ìdarí rẹ ní gbogbo ọjọ́ ayé mi. Èmi ó mọ rí ìrànlọ́wọ́ àìlátọ̀dọ̀ ènìyàn gbogbo wa nípa ojú rẹ àti àánú rẹ. Èmi ó mọ rí àtìlẹ́yìn àìlátọ̀rí tẹ̀mí mọ́ wa nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Bàbá, ìjẹ́ pé mi ó sì mọ ṣàṣeyọrí ayọ̀ lórí ohun gbogbo tí ó ṣe rere mi. Àní gbogbo rere gbogbo yóò sì mọ wá sí mi ṣe. Bẹ́ẹ̀ ni àní ògo mi, àní yóò sì mọ, yóò sì mọ tẹ̀, yóò sì mọ jí lò fún nípa agbára àti àṣẹ. Bàbá, ya kún mi fún ẹ̀mí mímọ́. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún agbó wọ̀ mí lójijì. Èyí tí èmi ó fi mọ rí ìrànlọ́wọ́ àti ìtọ́ni àti ọ̀nà ìdarí rẹ, àní àtìlẹ́yìn rẹ, àní látọ̀dọ̀ ènìyàn gbogbo, àní láti wọ inú ògo mi lọ, àti gbogbo rere mi láti mú ṣe, láti mọ ní àṣeyọrí ohun rere gbogbo pátápátá ní gbogbo ọ̀nà mi. Ayé rẹ bàbá kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí àti agbára rẹ mo bẹ̀rẹ̀ bá gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, à ń lọ nígbà keje. Ayé rẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní ṣìṣe níwájú rẹ, èyí tí èmi ò fi ní rí ìjákulẹ̀ níwájú rẹ. Amen. Ayérayé kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní ṣìṣe níwájú rẹ, èyí tí èmi ò fi ní rí ìjákulẹ̀ níwájú rẹ. Ìdí ni wípé kí ni àwọn kan bẹ jẹ́ pé wọ́n rí àánú àti oore ọ̀fẹ́ àti ojú rere Ọlọ́run. Wọ́n wà lára àwọn ará àwọn ọmọ Ísírẹ́lì yẹn. Wọn ò délẹ̀ lérí, ẹlòmíì ò tiẹ̀ kúrò nílẹ̀ Egypt nítorí pé kí ni wọ́n ṣìṣe, wọ́n sì ṣìwàwù níwájú Ọlọ́run. So Ọlọ́run sì pa wọ́n sójú ọ̀nà nílẹ̀ Egypt pẹ̀lú gbogbo tí wọ́n ti kó gẹ́gẹ́ bí èrè wọn. Wọ́n rí ògo wọn pa padà, wọ́n rí ẹ̀tọ́ wọn padà, gbogbo tí a ti kó lọ mọ́ wọn lọ́wọ́ wọ́n rí gbà padà, ṣùgbọ́n wọn ò náfààní àti lò ó nítorí pé wọ́n ṣubú níwájú Ọlọ́run. So káwọ́ méjèèjì sókè. Ayé rẹ kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti máa gbé nínú ìfẹ́ rẹ̀, láti máa ṣe gbogbo nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀, èyí tí èmi ò fi ní ṣìṣe, tí mi ò fi ní ṣubú níwájú rẹ̀.
Láti lè pàdánù ògo àti ẹ̀tọ́ mi àti ire mi padà ní ẹ̀kejì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún lójijì. Olúwa gbé wọ̀ mí o. Olúwa kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ayé bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi ní ṣubú níwájú rẹ, èyí tí èmi ò fi lè máa kíyèsí ọ̀nà mi nígbà gbogbo níwájú rẹ, láti máa rìn nínú ìfẹ́, nínú àṣẹ, nínú àánú ìdarí rẹ, èyí tí èmi ò fi ní ṣiṣẹ́ níwájú rẹ, àyè tí èmi ò sì máa kíyèsí ìgbé ayé mi láti máa ṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ, gẹ́gẹ́ bí ìtọ́ni àtọ́ni rẹ, èyí jẹ́ pé mi ò fi ní jẹ́ ní ìtanù níwájú rẹ pátápátá, àìní ìkẹyìn àti inú ayé. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún gbé wọ̀ mí lójijì, èyí tí ògo mi fi ní bọ́ sọnù lọ́wọ́ mi mọ́ lẹ́ẹ̀kejì, àní tí gbogbo ìkólọ mi tí wọ́n dá padà fún mi, àní tí òfin ní bọ́ sọnù lọ́wọ́ mi mọ́, bàbá, èyí tí mo fi ní padà sínú oko ẹrú àti múnisìn àwọn ègún àti májẹ̀mú àti ọ̀tá gbogbo pátá. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára èyí tí mo fi ní ṣubú àbí sọnù kúrò níwájú rẹ, èyí tí mo fi ní kúrò lójú ọ̀nà nínú ìfẹ́ nínú àṣẹ ní gbogbo ọjọ́ mi, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára tí mo fi mọ orí ògo mi ní gbogbo ọjọ́ ayé rẹ, bàbá, gbé wọ̀ mí lójijì. Ayé bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, mo gba gbogbo ẹ̀tọ́ mi padà. Ẹ gbọ́, wọ́n ní àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè. Wọ́n lọ bá àwọn ará Egypt, wọ́n ń béèrè àwọn nǹkan lọ́wọ́ wọn. Gbogbo tí wọ́n ń béèrè, àwọn ará Egypt yọ̀ǹda rẹ̀ pátápátá. Wọ́n ẹgbà tí wọ́n tẹ̀síwájú, wọ́n ní wọ́n kó ẹrù wọn. Ẹgbẹ́ wọ́n ní wọ́n ń béèrè nǹkan ni èyí tí wọ́n ń béèrè, àwọn ará Egypt sọ kí wọ́n mú tí wọ́n fẹ́, so kí wọ́n á mú tí wọ́n fẹ́, àwọn wá kó ẹrù wọn. Àwọn ará Egypt ò sì lè fọ kankan. Wọ́n tó ràn wọ́n lọ́wọ́ láti kíni, láti kó ẹrù yẹn ni, nítorí pé kíni, wọ́n rí ojú rere lọ́dọ̀ wọn nípasẹ̀ Ọlọ́run. Nítorí pé kíni, Ọlọ́run mú wọn rí ojú rere lára àwọn ará Egypt yẹn. So porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ìlọ́jọ́ ní ṣe mọ́, ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre nínú àánú àti ìrọ̀fẹ́, ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, kí n bẹ̀rẹ̀ sí rí ojú rere lọ́dọ̀ ènìyàn gbogbo, kí n bẹ̀rẹ̀ sí rí ojú rere lára gbogbo tí ń ṣiṣẹ́, lára gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ ètí wọ́n lọ́rùn àlàyé dá. Àní kí èmi ò bẹ̀rẹ̀ sí dẹni tí ń kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, ó bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, bàbá, jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní rí ojú rere àìlọ́dọ̀ ènìyàn gbogbo, àìkí bẹ̀rẹ̀ sí rí ojú rere àìlára gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ̀ tí wọ́n Ọlọ́run àlàyé dá, àìkí bẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìkí bẹ̀rẹ̀ sí kóòrè oore lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run ayérayé, ó bàbá, àní bí ọjọ́ ìṣe mọ́ṣẹ́ ní orúkọ Jésù Kristi, ó yá dá mi láre, àṣẹ gbogbo tí ṣe tèmi ní àṣepé. Ẹ̀jẹ̀ Jésù Kristi àti dá mi láre. Ó yá nínú àánú àti òrùfẹ́, àṣẹ gbogbo tí ṣe tèmi ní àṣepé. Àní kémi bẹ̀rẹ̀ sí rí ojú rere àìlọ́dọ̀ ènìyàn gbogbo, àìkémi bẹ̀rẹ̀ sí rí ìrànlọ́wọ́ àìlọ́dọ̀ ènìyàn gbogbo, àti gbogbo tí ṣiṣẹ́ wọlé tí Ọlọ́run dá pátá. Ayérayé bàbá, yá ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé. Àní bí ọjọ́ ìsinmi, yá ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé nínú àánú àti ìrọ̀fẹ́ tó ga jùlọ. Ìjọba ẹ̀jẹ̀ Jésù Kristi àti dá mi láre. Ọlọ́run ayẹyẹ yá bẹ̀rẹ̀ sí mú mi rí ojú rere pátápátá, àní bẹ̀rẹ̀ sí mú mi rí ojú rere àti ìrànlọ́wọ́ àìlọ́dọ̀ ènìyàn gbogbo, àti gbogbo tí ṣiṣẹ́ wọlé pátápátá tí Ọlọ́run alààyè dá. Olúwa kí ìgbẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, Olúwa, nítorí pé tìrẹ ní ògo, ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ kì í fi ìyìn rẹ fìrì gbígbẹ. Ṣé ohun gbogbo tí ń ṣe tèmi ní àṣepé láti àkókò yìí lọ, ayé mi ò tún gbọdọ̀ mọ ìdààmú àti kúrò àti òṣì àti ìṣẹ́ mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, àní sọ pé tìrẹ ní ògo, tìrẹ ní ìyìn, ìwọ kì í pín ògo rẹ pẹ̀lú ìwọ kì í sì fi rẹ fìrì gbígbẹ. Ìtọ́pọ̀ wọ́n láti gbọ́ ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ ló wí. Olúwa, àìrípagbára rẹ àti àánú àti ọ̀rọ̀ tó ga jù, ó ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé bí ìlọ́jọ́ ní ṣe mọ́. Ó yá ṣe gbogbo tí ṣe tèmi ní àṣepé bí ìlọ́jọ́ ní ṣe mọ́. Láti sísìn lọ, ayé mi ò tún mọ ìkorò, ìdààmú, ìnira àti òṣì, àṣìṣe àti ìpọ́njú àti wàhálà mọ́. Àní ayé mi wọ inú ògo àti ìgbéga àti ṣe rere gbogbo lọ nípa àánú àti oore ọ̀fẹ́ àti ìrànlọ́wọ́ rẹ àti nípa àṣepé iṣẹ́ rẹ nínú ayé mi. Ọlọ́run ayérayé sẹ́, bí ìrẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá ṣe gbogbo ti tèmi ní àṣepé nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ tó ga jùlọ, nípa ìdáláre pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi fún mi, àìtí mo fi gbé mi bọ́ọ̀lù kó gbónú ṣe Ìdálẹ́bi Olúwa, àyíké mi bẹ́ẹ̀ sí kórè ayọ̀ báyìí, ayé mi ò tún bẹ́ẹ̀ kórè ìdààmú àti òṣì àti ìṣẹ́ ti pọ̀jù mọ́. Àní oríire gbogbo ó yá òjì ṣíṣe fún báyìí láì mú ní àkàndá ni ìgbéga gbogbo, ìgbéga gbogbo òjì ṣe báyìí ṣiṣẹ́ tèmi nípa àyàmú kan dání orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá ilẹ̀kùn oríire, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn ìrànlọ́wọ́, ilẹ̀kùn àṣeyọrí, ọ̀yá ṣí fún mi ní gbogbo ọ̀nà. Ilẹ̀kùn oríire, ilẹ̀kùn ìgbéga, ilẹ̀kùn àṣeyọrí oríire, ilẹ̀kùn ìbùkún oríire gbogbo, ọ̀yá ṣí fún mi ní gbogbo ọ̀nà. Àṣẹ ni kì í ṣàbà, nítorí pé Ọlọ́run ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre, èmi ò sì ní dálẹ́bi kankan mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ó yá àṣẹ ni o kì í ṣàbà. Ilẹ̀kùn oríire, ilẹ̀kùn àṣeyọrí, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn bùkún, ilẹ̀kùn àlùyọ, ilẹ̀kùn ìmúṣẹ ìran rere, ilẹ̀kùn ìlérí ìmúṣẹ oríire gbogbo pátá, ó yá ṣí fún mi. Nítorí pé ẹ̀jẹ̀ Jésù Kristi ti dá mi láre, èmi ò sì ní ìdálẹ́bi kankan mọ́. Àánú àti oore ọ̀fẹ́ Ọlọ́run fọ̀ lórí ayé mi. Ọlọ́run nínú agbára àti ọlá rẹ̀, ó ti ṣe gbogbo tí ń ṣe tèmi ní àṣepé. Ìjẹ́ mo dára ìdálábàámọ́ pa ní àṣẹ ni o, ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè, gbogbo tí ń ṣe ilẹ̀kùn oríire, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn bùkún, ilẹ̀kùn àṣírí ayọ̀ rere, ilẹ̀kùn ìmúṣẹ ìran rere gbogbo, ó yá ṣí fún mi báyìí. Ilẹ̀kùn iṣẹ́ rere gbogbo, ó yá ṣí fún mi báyìí. Ilẹ̀kùn gbéga rere gbogbo, ó yá ṣí fún mi báyìí. Àní ayé mi bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, ayé bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ọlá àti nínú ìgbéga, ayé bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga. Àní ohun rere gbogbo, ó yá ó dìrọ̀ fún mi láti mọ̀ ṣe báyìí. Ìrere gbogbo, ó yá bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe báyìí. Ìtorí pé ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre, Ọlọ́run aláṣẹ pé nínú àánú àti oore ṣe gbogbo ṣe tèmi ní àṣepé, gbogbo ilẹ̀kùn rere, ayọ̀, ìbùkún, ìgbéga, àṣẹ rere, ó ṣe fún mi nípa agbára àti àṣẹ àti oore ọ̀fẹ́ àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni òye padà. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ fún mi, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi, láti mú ọmọ mi fọ̀ nínú ògo, láti mú ọmọ mi gbilẹ̀ fún rere ní ojoojúmọ́, láti sọ mi di ogun ńlá tẹnikẹ́ni ò lè dojúkọ débi pé wọ́n borí, láti sọ mi di ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́ láláì, láti mọ mú gbogbo rere mi wá sí ìmúṣẹ, àti láti mọ ní àṣírí àwọn rere gbogbo. Ibo lẹ wà? Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́fì rántí mi ṣeré, tẹ́fì kàn mí lára, táfi ṣe alábàápàdé ara wa, ọ̀yá látàkùn ilẹ̀ ọkọ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn fún mi láti bí mímọ́, láti ṣóni wá, láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè bò, àìtí ohunkóhun lè bò mọ́lẹ̀, àìtí ọmọ tàn títí ayérayé, láti sọ mi di ògo ńlá èyí tẹ́nikẹ́ni ò lè dojúkọ, àìdébi kó wọ́n ò borí, láti sọ mi di ẹni òkè tí ò lè wálé láìláì, àì láti mọ mú gbogbo ìran rere mi wá sí ìmúṣẹ láì mú ní àkàndá ni, àì láti mọ ní àṣírí ayọ̀ rere gbogbo, ó àì láti mọ lékè sáá, láti mọ lè jẹ́ ní ilẹ̀, láti mọ jẹ́ orí ní gbogbo jáde, láti mọ lè jẹ́ gẹ́gẹ́ bí àṣẹ àti ọ̀rọ̀ Ọlọ́run alààyè. Ibo lẹ wà? Àní ohun tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tí èyí ó fi ṣe àìjẹ́ fi kàn mí lára, àní ohun tó máa ṣẹlẹ̀, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àìjẹ́ fi kàn mí lára, àbí táfi ṣe kòǹgẹ́ ara wa, táfi pàdé ara wa, ọ̀yá láti àkókò lọ, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, láti kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, láti kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Mo ní láti àkókò àti ìṣẹ́jú rẹ̀, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, nípa agbára àti aṣọ, ọ̀yá kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ọ̀tá ayọ̀lẹ́nu afogunjani ayé mi, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní ogun àbí ègún àbí ikọ̀ àti irú Sátánì láti mọ fogun jà mí, láti dá ayé mi dúró sójú kan náà, láti sọ fún wọn, sọ fún mi pé mi ò ní rògò láyé, èmi ò fẹ́ mẹni tẹ́ ń ṣe, ìfẹ́ mọ bó lẹ ṣe jẹ́, ìdálábàámọ̀ páláṣẹ ni. Ọ̀yà ẹrun dànù, ẹ ṣòfò dànù àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo èyí tẹ́ pẹ́ra ní ọ̀tá ayọ̀lẹ́nu anírara afogunjani, àní ẹni bí ẹni kà, ẹ̀yin tẹ́ pẹ́ra ní ikọ̀ àti ìrírí Sátánì, àní ègún àti májẹ̀mú ọ̀ràn, àní láti mọ já ayé mi dúró, láti mọ já ayé mi lógun, láti mọ já ayé mi lára, àbí sọ̀rọ̀ àbí sọ̀rọ̀ ọjọ́ àbí àwọn olè gbogbo àbí ìdílé mi, láti àkókò yọ èmi ọ̀dà lábọ̀mọ́ padà ṣẹ ni. Ó ní orúkọ Jésù Kristi tí gbogbo agbára yín, ó yá ẹ ṣòfò dànù, àní ẹrun dànù. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti dá mi láre, ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti sọ mi di mímọ́, Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó ti ṣe mí ní ògo. Àní èmi ò sí lábẹ́ ìdálẹ́bi kankan mọ́. Èmi ti bọ́ lọ gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú rẹ̀ gbogbo. Ní orúkọ Jésù, èmi yóò ní àjọpín kankan. Ọ̀yá gbogbo ipá àti gbogbo ẹ̀yà ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù, àní ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù, àní ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù. Ní orúkọ Jésù, àní ẹ̀rùn dànù, mo ní ẹ̀ ṣòfò dànù. Ẹni yòówù kó wù kẹ́ yẹ kò sí kan tó kàn mí, àní ẹ̀rùn dànù, àní ẹ̀ ṣòfò dànù ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ ló ní gbogbo ògo àti ìyìn. Èkì ìpín ògo, èpí ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, èsì fìyìn rẹ fún gbígbẹ. Ọ̀yá jútà àwọn ọjọ́ tó ti kọjá lọ, jútà àwọn ọ̀sẹ̀, oṣù, ọdún tó ti kọjá lọ, ọ̀yá mọ̀ gba gbogbo ògo òṣò nínú ìpéjọpọ̀ wa níwájú rẹ ní gbogbo gbà, nínú ayé mi, nínú iṣẹ́ mi, nínú iléèwé mi, àní nínú gbogbo ìrìn àjò gbogbo pátá, nínú gbogbo tí ń ṣe tèmi, lórí gbogbo tí ń ṣe ìran rere mi, lórí gbogbo tí ń ṣe ìdáwọ́lé mi, ìfojúsùn mi, lórí ògo mi. Olúwa mọ̀ gba gbogbo ògo òṣò, mọ̀ gba gbogbo ìyìn so. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ wàá túbọ̀ sọ̀kalẹ̀ láti mọ gbóhùn rẹ, láti mọ gba ìdarí rẹ ní gbogbo ìgbà ní ọ̀tun, àti láti mọ fọ níbi gíga, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tẹ̀lé bó ṣe jẹ́ tìrẹ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ lẹni tó ní ògo àti ìyìn. Ìwọ kì í sì pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì í fi ìyìn rẹ fèrè gbígbẹ. Àní tí gbogbo ọ̀nà tó gbà jẹ́ Ọlọ́run ni, tí gbogbo agbára ni tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ọ̀yá síwájú àti síwájú ju àwọn ọjọ́, ọ̀sẹ̀, oṣù, àwọn ọdún tó ti kọjá lọ. Bàbá, ọ̀yá mo gba gbogbo ògo. Olúwa mo gba gbogbo ìyìn. Olúwa mo gba gbogbo ògo. Olúwa mo gba gbogbo ìyìn. Olúwa mo gba gbogbo ògo. Olúwa mo gba gbogbo ìyìn. Olúwa mo gba gbogbo ògo. Olúwa mo gba gbogbo ìyìn. Olúwa mo gba gbogbo ògo. Olúwa mo gba gbogbo ìyìn. Wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ bó ṣe jẹ́rìí agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ wàá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ àní sí àárín wa, láti mọ mú wa gbọ́ ohùn rẹ, láti mọ mú wa gbọ́ ọ̀rọ̀ rẹ, láti mọ mú wa gba ìdarí, ìtọ́ni àti ìkọ́ni rẹ nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Olúwa sọ iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ kájú bó sọ̀kalẹ̀ lọ. Àtúbọ̀ sọ agbára àti àṣẹ rẹ kájú bó sọ̀kalẹ̀ lọ. Wàá túbọ̀ darí wa, kó túbọ̀ kọ́ wa, kó túbọ̀ tọ́ni kọ̀ọ̀kan wa bó ṣe kọ́ wa lọ. Àní wàá túbọ̀ mú wa gbóhùn rẹ bó ṣe mú wa gbóhùn rẹ, kí gbogbo ògo yóò túbọ̀ jẹ́ pátá. Àní gbogbo ọ̀nà àní náà lẹ́nu kọ̀ọ̀kan wa àti àwa táwọn bẹ́ẹ̀ àti tí wọ́n gbọ́ tí wọ́n wọ ya, àní mọ́ yìnrìn lógo. Ọ̀yà mọ́ sọ ní kọ̀ọ̀kan wa ní rere, ayé ní kọ̀ọ̀kan mọ́ fọ̀ nínú ògo tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ọ̀yà mọ́ gba gbogbo ògo pápátá ju tàti wa lọ. Àní nínú iṣẹ́, nínú àwọn nínú àjò, nínú iṣẹ́ ìránṣẹ́ ní kọ̀ọ̀kan wa, ọ̀yà mọ́ gba gbogbo tí mo sì gba gbogbo kó ògo yóò sì mọ jẹ́ tiwọn lọ́rùn ara rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi Olúwa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lérò ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba àwọn ọba. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ o, fún mi nírànwọ́ rẹ, ọba àwọn ọba, kí lérò ká gbogbo ayé, a kù sí ibì kan o, lọ́la orúkọ rẹ. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi tí kì í fọ̀rọ̀ mọ́ ṣeré o, fún mi nírànwọ́ rẹ, ọba ayérayé o, kí lérò ká gbogbo ayé láìkú síbi kan o, lọ́la orúkọ rẹ. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, ní orúkọ Jésù Kristi, adá gbogbo padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn. Mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́ àti ìyìn fún títóbi àti agbára rẹ̀ àti ìjẹ́rìí wà láàrẹ̀ ní àárín wa ju tàwọn ọjọ́ yòókù lọ, àti títóbi rẹ láàrin wa jọ tó gbọ́. Nítorí pé wọ́n tó gbọ́ títí wọ́n tún dábìrì àánú ayé wa, ó tó kọ́ wa, ó tó sí wa ní èní ọ̀tún láti lè gbilẹ̀ nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ rẹ̀, nínú ìdarí, láti mọ̀ ṣe gbogbo nípa ìtọ́ni àti kọ́ni rẹ̀ ní gbogbo ọjọ́ ayé wa. Àṣọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn. Nítorí pé ìwọ tó mọ̀ ṣe ju bẹ́ẹ̀, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Bàbá, ọ̀túnla ọjọ́ ìyìn, ìjọ 15 oṣù tí ń ṣe ìyìn ọjọ́jọ́ kan, bàbá, adúpẹ́ torí pé pẹ̀lú agbára rẹ ìwọ ti gbàkóso ọjọ́ yìí. Ìyìn ọjọ́ yẹn, bàbá, àní yóò ṣí ọ̀run. Àní kó tó di ọjọ́ yẹn, ìwọ ó ti dá wa láre, ó ti bùkún wa. Ìyẹn ọ̀túnla, bàbá, àfi olú ọlọ́kọ́ gba gbogbo ògo pátápátá. Ju bá ṣe lé, ju bá ṣe fojú sọ́nà lọ, ju bá ṣe ń retí lọ, bàbá, gba gbogbo ògo pátápátá. Jẹ́ kí ayọ̀ akólókun láti lè yọ ju bá ṣe lérò lọ. Jẹ́ kí ayọ̀ akólókun láti lè gbọ́ ju bá ṣe lérò lọ. Ògo ní fọkàn pé èsì rí bẹ́ẹ̀, nítorí pé ayé kan ti bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo àti àwọn àtàǹbí àti tí wọ́n gbọ́ wa tí wọ́n wò wá. Ògo ní forúkọ rẹ, bàbá. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó gbé wa ró, ó bùkún wa, ó ṣe wá lógo, ó sì ti gbé sẹ́ni kọ́kọ́ ní rere. Ayé ẹnì kọ̀ọ̀kan tó mọ̀ dààmú àti kòrò mọ́. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀rọ̀ sígun àtàwọn tàbí àtàwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, ẹnì kọ̀ọ̀kan wa, àwọn inú ògo àti rere àti ṣe rere ẹnì kọ̀ọ̀kan wa lọ láti sìn lọ àti sí láíláí láti mọ̀ ní ìjẹ́rìí sagbára Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo hallelujah.